Audio Jungle.
Ẹ káàsán, ẹ̀sìn kò dédé àsìkò yìí ń jákèjádò àgbáńlá ayé tẹ̀tí náà fani láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbọ́yìn àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àgbáríjọ ẹgbẹ́ àwọn tó jẹ́ olùkọ́ ní fásitì lórílẹ̀-èdè wa Nàìjíríà yan ASUU ni wọ́n ti ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ṣì ń tẹ̀síwájú láti máa gba ọ̀nà IPPIS àti máa sanwó àwọn olùkọ́. Àwọn agbébọn ti ṣe ìkọlù sí ọgbà àtúnṣe kan èyí tó wà ní ìpínlẹ̀ Imo, tí wọ́n sì tú àwọn ẹlẹ́wọ̀n méje kan sílẹ̀, tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu ìkan nínú àwọn tí wọ́n ṣọ́ ọgbà ẹ̀wọ̀n ọ̀hún. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó àfúrásì ajínigbé kan èyí tó jí olùṣọ́ àgùntàn ìjọ Àgùdà kan gbé ní ìpínlẹ̀ Plateau. Arábìnrin kan ti gún ọkọ rẹ̀ lágùnpa ní ìpínlẹ̀ Niger. Kábíyèsí Ọba Olúwo ti Ìwó ti kéde fún àwọn ọlọ́pàá bó ṣe kéde ìkan nínú àwọn ògbóǹtarìgì jàgùdà tí ń da agbègbè òun náà láàmú láti rọ́wọ́ tó, yálà láàyè tàbí lókùú. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àgbáríjọ àwọn ẹgbẹ́ àwọn tí ó jẹ́ olùkọ́ ní fásitì jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ṣì ń tẹ̀síwájú àti máa gba ọ̀nà àtijọ́ èyí tí wọ́n ń gbà san owó oṣù àwọn tó jẹ́ olùkọ́ ní fásitì yìí tí wọ́n pe ọ̀nà náà ní IPPIS, láti máa tẹ̀síwájú àti fi gba ọ̀nà náà san owó náà. Ẹni tó jẹ́ ààrẹ pátápátá fún àjọ ASUU náà yún ọ̀jọ̀gbọ́n Emmanuel Ọ̀ṣọ́dẹ̀kẹ́, òun náà ni ó ṣàlàyé ọ̀rọ̀ yìí fún àwọn akọ̀ròyìn wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló kọ̀ láti mú àwọn ìlérí wọn ṣẹ láti yọ àwọn ilé ẹ̀kọ́ gbogbo, ilé ẹ̀kọ́ fásitì àti ilé ẹ̀kọ́ gbogbo nìṣe kúrò nínú ọ̀nà àti máa san àwọn owó wọ̀nyí, láti máa lo ọ̀nà IPPIS fi san owó wọn. Lóṣù kejìlá ọdún 2023, òun náà ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kéde wípé àwọn fásitì, ilé ẹ̀kọ́ gbogbo nìṣe àti àwọn ilé ẹ̀kọ́ ti College of Education náà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa yọ kúrò nínú ọ̀nà máa fi IPPIS san owó wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣíṣọ lójú rẹ̀ wípé wọ́n gbé ìgbésẹ̀ yìí láti máa lo ìgbésẹ̀ láti ọdún 2006 wá. Àṣẹ̀yìnwá òun náà ni àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ilé àwọn ìkẹ́kọ̀ọ́ wọ̀nyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú wọn lọ́dún 2020 àti ọdún 2021, ṣùgbọ́n tí ẹni tó jẹ́ ààrẹ fún àjọ ASUU ọ̀hún náà, ọ̀jọ̀gbọ́n Emmanuel Ọ̀ṣọ́dẹ̀kẹ́, òun náà ló ti sọ wípé ìjọba àpapọ̀ ló sì san owó oṣù tó kọjá pẹ̀lú ọ̀nà IPPIS yìí. Ní ìpínlẹ̀ Imo, àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Imo ti fi ìdí ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tó ṣẹlẹ̀ sí agbègbè àtúnwàṣe èyí tí wọ́n ní ó wà ní agbègbè Umualomoki ní ìjọba ìbílẹ̀ Okwe ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tí àwọn afurasí agbébọn kan tí wọ́n ti kọlu ọgbà àtúnwàṣe ọ̀hún náà, tí wọ́n sì ṣe ìdásílẹ̀ àwọn ẹlẹ́wọ̀n méje, níbi tí wọ́n ti jí àwọn nínú àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ọgbà àtúnṣe ọ̀hún náà, tí wọ́n sì ṣe ìkọlù sí ìkan nínú àwọn ìǹspẹ́tọ̀ ọlọ́pàá kan tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu rẹ̀. Àtẹ̀jáde yìí náà ló tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Imo, Henry Okoye, láti ọwọ́ ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá Aboki Danjuma, tó fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀, tó sì sọ pé àwọn tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti dà pẹ̀lú àwọn ọmọ ogun sí agbègbè ọ̀hún àti máa ṣe ìwádìí àti tọpinpin àwọn tí wọ́n ṣe ìkọlù náà, kí wọ́n sì fi ojú wọn kàtà òfin. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n sọ wípé àwọn ti rọ́wọ́ tó ajínigbé kan èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Christopher Yaro, Tí wọ́n sọ wípé ó wà nínú àwọn tó lọ́wọ́ nínú ìjínigbé àwọn àlùfáà àgbà ìjọ kan tó jẹ́ àlùfáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì ń béèrè owó ìtúsílẹ̀ ní ìpínlẹ̀ Plateau, èyí tó ṣẹlẹ̀ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2024. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ló ṣiṣọ́ lójú eléyìí fún àwọn akọ̀ròyìn lọ́jọ́ Ìṣẹ́gun àná wípé afurasí ọ̀hún náà ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ Ìṣẹ́gun òní, wípé afurasí ọ̀hún náà ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ Ajé àná pẹ̀lú látọwọ́ àwọn ọlọ́pàá èyí tí wọ́n ṣiṣẹ́ ní agbègbè Àgọ́ Ìwòye ní ìpínlẹ̀ Ògùn. Àwọn àlùfáà méjì tí wọ́n jí gbé òun náà ni àlùfáà Kenneth Kanwa àti àlùfáà Jude Nwachukwu. Òun náà ni wọ́n ní wọ́n jí gbé láti inú ìjọ Àgùdà kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní St Vincent de Paul, èyí tó wà ní ìpínlẹ̀ Plateau. Arábìnrin kan èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Aisha Aliyu, òun náà ni ó ti ṣe ikú pa ọkọ rẹ̀ Idris Ahmadu lórí aáwọ̀ tó bẹ́ sílẹ̀ láàrin ara wọn lórí ohun tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ara wọn ní abúlé kan ní Nasarawa ní ìjọba ìbílẹ̀ Lapai ní ìpínlẹ̀ Niger. Aisha, ẹni ọdún 19, 19, àti ọkọ rẹ̀ ẹni ọdún 24, 24, òun náà ni wọ́n ní wọ́n ṣe ìgbéyàwó níbi oṣù 2 kan sẹ́yìn kó tó di pé ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà ó ṣẹlẹ̀ ní àárọ̀ àná. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ látọwọ́ àwọn kan ní abúlé náà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ajé Monde àná wípé àwọn tọkọtaya ọ̀hún náà ní aáwọ̀ bẹ́ sílẹ̀ láàrin ara wọn lórí ọ̀nà àti ṣe ìbálòpọ̀ pẹ̀lú ara wọn àti ṣíṣe lọ́kọláya, kó tó di wípé ìyàwó arákùnrin ọ̀hún náà mú nǹkan bíi ọ̀bẹ láti ilé ìdáná rẹ̀ tó sì gún Ahmadu ní ọrùn lágùnpa. Aishatu òun náà ni wọ́n ní ó ti gún ọkọ rẹ̀ Ahmadu ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ní àgọ́ ara rẹ̀ kó tó di pé ẹ̀mí bọ́ ní ẹnu rẹ̀. Ariwo Ahmadu yìí òun náà ni àwọn aráalé gbọ́ kó tó di pé wọ́n súré dé ibẹ̀ kí wọ́n tó rí Ahmadu nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀. Kábíyèsí Ọba Olúwo ti Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, òun náà ni ó ti kéde Hasan Lateef gẹ́gẹ́ bí ògbóǹtarìgì ẹni tí ń da agbègbè láàmú tí wọ́n sì ń wá èyí tó ń da agbègbè Ìwó láàmú. Kábíyèsí Ọba Olúwo náà ló sì kéde 50,000 náírà, 50,000 naira, fún ẹnikẹ́ni èyí tó bá kófìrí ibi tí Hasan Lateef tó wà tó sì lè sọ ibi tí wọ́n ti lè rọ́wọ́ tó. Nínú àtẹ̀jáde eléyìí tí ó tọwọ́ kábíyèsí Ọba Àkànbí òun náà wá tó bọ̀wọ́ lù, òun náà ló jẹ́ kó di mọ̀ fún àwọn akọ̀ròyìn nílùú Òṣogbo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Ajé Monde àná. Olúwo nínú ọ̀rọ̀ rẹ̀ ló ní Lateef Hasan tí ó jẹ́ ọmọ agboolé Abẹ́olíó, òun náà ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ń wà láti ẹnu kábíyèsí Ọba Dókítà Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú àkọ́kọ́ náà ló sọ wípé ẹnikẹ́ni èyí tó bá rí láàyè tàbí lókùú, òun náà ni wọn yóò fún ní owó tó tó 50,000 náírà látàrí bí Hasan Lateef yìí bó ṣe ń da agbègbè náà láàmú. Àrà kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé láti máa tẹ̀síwájú àti máa kàn sí wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣe ṣe o kí a tún máa lọ ẹ̀gbọ́n kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àgbáríjọ ẹgbẹ́ àwọn olùkọ́ ní fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ASUU, òun náà ni wọ́n ti nàka lébù sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe ń tẹ̀síwájú àti máa lo ọ̀nà IPPIS sanwó oṣù wọn. Àwọn agbébọn kan ti kọlu ọgbà àtúnṣe ní ìpínlẹ̀ Imo, Ṣe ìdásílẹ̀ àwọn ẹlẹ́wọ̀n méje tí wọ́n sì ṣe ìkọlù tó gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá kan. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó ìkan nínú àwọn ajínigbé tó jí ìkan nínú àwọn olùṣọ́ àgùntàn ìjọ Àgùdà ní ìpínlẹ̀ Plateau gbé. Arábìnrin kan ti gún ọkọ rẹ̀ lágùn pa ní ìpínlẹ̀ Niger. Kábíyèsí Ọba Olúwo ló ti kéde orúkọ arákùnrin kan, Hasan Lateef, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá èyí tó ń da agbègbè Ìwó láàmú, tó sì kéde wípé kí wọ́n rí yálà lókùú tàbí láàyè, ẹni tí ó bá sì tọpinpin àti rí ni wọn yóò fún ní owó. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìjọba ìlọ́fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú rè náà wá sí ojú ìwòran yín àti sétí gbọ́n. Ẹ ṣeun bẹ̀ tí ń wò wá, ó dàbọ̀.
Audio Jungle.